Dídá rẹ̀ títọ́.
Oníhìnrere Síónì live.
Adarí.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo ògo, gbogbo ọlá sí Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, gbé yín ga. Afọpẹ́ àti yìn fún yín fún orí ọ̀fẹ́ tẹ́tú fún wa lónìí láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì. Omi ara wa, ẹ̀jẹ̀ ara wa, iṣan ara wa, gbogbo ohun tí ẹ fi fún wa gẹ́gẹ́ bí alààyè ọkàn, ó dá ọlá padà sọ́dọ̀ ẹ̀. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ẹ gba àyìn wa.
Àmín.
Adániwáyé, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yín. Olúwa, ẹ fi ọ̀rọ̀ yín, Olúwa, ẹ fi gbé wa dìde.
Àmín.
Ẹ fi ọ̀rọ̀ yín, ẹ fi rà wá padà.
Àmín.
Ẹ kọ́ wa ní ọ̀rọ̀ yín.
Àmín.
Ohùn yín ni a fẹ́ gbọ́, a kò fẹ́ gbọ́ ti ènìyàn, nítorí pé ti ènìyàn lè sọ ti èké, ṣùgbọ́n tí ẹ̀yin Ọlọ́run alààyè yóò sọ ti rere. Lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ẹ sọ ọ̀rọ̀ agbára yín jáde.
Àmín.
Ọ̀rọ̀ yín, ẹ fi rà wá padà.
Àmín.
Ọ̀rọ̀ yín, ẹ fi tún ayé wa ṣe.
Àmín.
Ọ̀rọ̀ yín, ẹ fi wò wá sàn.
Àmín.
Ọ̀rọ̀ yín, ẹ fi gbé wa dìde.
Àmín.
Ọ̀rọ̀ yín, ẹ fi ṣàánú wa.
Àmín.
Ọ̀rọ̀ yín, ẹ fi dá wa padà sí ojú ọ̀nà.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín,
Àmín, àmín, àmín lórúkọ Hallelujah.
Jésù. Hallelujah.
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 Tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ni mo tún kí ń káàbọ̀ níbikíbi tẹ́ ẹ ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu mi àti níbi tẹ́ ẹ ti ń wò mí. Mo kí ń káàbọ̀ sórí àkọ́tún ètò Oníyìnrere Síónì gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè tí máa ń lò wá fún iṣẹ́ mímọ́ rẹ̀ ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, ojú kì ó tì ọ́.
Àmín.
Ara ò ní ní ọ́.
Àmín.
Ọfà ikú ò ní bá ọ.
Àmín.
Àlàáfíà Ọlọ́run ọ̀gá ògo yóò wà pẹ̀lú rẹ.
Àmín.
Wàá rí àánú gbà.
Àmín.
Gbogbo ìdáwọ́lé rẹ yóò yọrí sí rere.
Àmín.
Àánú Ọlọ́run ọ̀gá ògo yóò fọ̀hún fún ọ.
Àmín.
Ìjáde àti ìwọlé rẹ, Ọlọ́run làálàyè yóò pa á mọ́.
Àmín.
Àánú yóò ṣògo lórí ìtẹ́ ìdájọ́ ayé rẹ.
Àmín.
Ará nínú Olúwa, lórí ètò tòní, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ojú rere, ọ̀rọ̀ ìmúpadàbọ̀sípò, ọ̀rọ̀ àánú, ọ̀rọ̀ ìmúlọ́kànle ni Ọlọ́run alààyè tún rán mi láti mú wá sí etí ìgbọ́ rẹ. Lórúkọ Jésù, bí o sì ti ń gbọ́, lórúkọ Jésù, ọ̀rọ̀ náà yóò wo ilẹ̀ rẹ sàn.
Àmín.
Mo ní ọ̀rọ̀ adániwáyé yóò wo ilẹ̀ rẹ sàn.
Àmín.
Mo wà nínú ìwé Psalm 29, Psalm, ìwé Psalm orí 29. Onísáàmù sọ àwọn ọ̀rọ̀ tó lágbára kan nínú ìwé tí mo fẹ́ ṣí payá yìí. Olúwa, onísáàmù sọ àwọn ọ̀rọ̀ tó ní agbára. Onísáàmù sọ ọ̀rọ̀ agbára òun Olúwa nínú ìjì. Ó sọ ọ̀rọ̀ agbára òun Ọlọ́run ọ̀gá ògo nínú ìjì. Ó ṣe àlàyé dáradára bí ìwà láàyè agbára òun rẹ̀ ti tó. Gbogbo àlàyé tó ṣe nínú Psalm 29 yìí, ó ṣe àlàyé dáradára bí ìwà láàyè agbára òun rẹ̀ bó ti tó, bí ó ti farahàn lórí omi àti bí àrá. Ó ṣàlàyé rẹ̀ dáadáa. Mo wà ní verse 3. Tó o bá ti ṣí Psalm 29 yẹn, tó o bá wà níbi tí Bíbélì wà, ṣí. Tó o bá yẹ pé fóònù ló wà lọ́wọ́ rẹ̀, tí Báíbù bá wà lórí ẹ̀, ṣí dáadáa. Mo wà ní verse 3. Ó ṣàlàyé, ó fi ọwọ́ agbára Ọlọ́run alààyè hàn, bó ti fi ara hàn lórí omi, bí ó sì ti fara hàn lórí àrá. Ó tún ṣàlàyé dáradára bí ohun agbára Ọlọ́run ọ̀gá ògo bó ti fa igi kédárì Lẹ́bánónì ya, tó sì mú abo àgbọ̀nrín bí. Lórúkọ Jésù, bí ohun Olúwa bá fa igi kédárì Lẹ́bánónì ya lóòótọ́, tó sì fi igbó dídí hàn, mo gbàdúrà lórúkọ Jésù, ohun Olúwa ó fa ogun ayé rẹ ya lónìí. Mo ní ìpìlẹ̀ ogun ayé rẹ, ohun Olúwa ó fà ya lónìí.
Àmín.
Mo ní ìpìlẹ̀ ogun ayé rẹ, ohun Olúwa ó fà ya lónìí.
Àmín.
Ó ṣàlàyé bí ohun Olúwa ti ya ọ̀wọ́ iná. Onísàmù ṣàlàyé lára àwọn ohun bí ohun agbára Ọlọ́run alààyè bó ti ya ọ̀wọ́ iná. Ó ṣàlàyé dáradára bí ó ti fi bí agbára rẹ̀, agbára ohun rẹ̀, agbára ògo ohun rẹ̀, bí ó ti mí aginjù, bí ó ti mí aginjù Kádésì, ó mú agbo àgbọ̀nrín bí, ó sì fi igbó dídí hàn. Hallelujah.
Hallelujah.
Ohun agbára Ọlọ́run alààyè ló sọ gbogbo àwọn ló fi gbogbo àwọn ohun tí agbára rẹ̀ ṣe yìí ló fi hàn onísáàmù, tí onísáàmù sì ṣípayá rẹ̀ nínú Psalm 29. Ará nínú Olúwa, bọ̀dá, sìstá, bàbá àti màmá, níbikíbi tẹ́ ẹ ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu mi, níparí ọ̀rọ̀ rẹ̀, ìlérí ńlá jáde sí èmi àti ìwọ wípé ẹni tí ohùn rẹ̀ ṣiṣẹ́ agbára yìí láti Psalm 29 yìí, ẹni tí ohùn rẹ̀ tó ṣiṣẹ́ agbára láti ìbẹ̀rẹ̀ yìí dé verse 11, ó wá ṣípayá ìlérí ńlá, ìlérí ìdáǹdè, ìlérí ìmúlọ́kànlé ní verse 11. Gbọ́ ohun tí ó sọ. Ó wí pé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah.
Hallelujah.
Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà Bù sí fún àwọn ènìyàn rẹ̀. Jẹ́ kí n túkà fún ọ lẹ́ẹ̀kan sí. Psalm 29 verse 11 ni mo wà. Ó ní Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ìwọ kíyèsí ọ̀rọ̀ ìmúlọ́kànlé yìí, kíyèsí ọ̀rọ̀ ìdáǹdè yìí, kíyèsí ọ̀rọ̀ ìmúpadàbọ̀sípò yìí, kíyèsí ọ̀rọ̀ àlàáfíà yìí, kíyèsí ọ̀rọ̀ ìtùnú yìí tí Ọlọ́run ọ̀gá tó onísàmù sọ nínú ìwé Psalm 29 verse 11, tó wí pé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Ìyẹn ni wípé ohun agbára Ọlọ́run alààyè tó ṣe àwọn iṣẹ́ agbára yìí, òun náà Ọlọ́run alààyè tó ṣe àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yìí, òun náà ni yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, yóò sì fi àlàáfíà tó lágbára, yóò sì fi bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ ìtùnú tí Olúwa rán mi láti sọ fún ọ lónìí ni wípé ipòkípò tí ó wà nínú ìpè, mọ́mì, nínú ìpè tẹwà yẹn, dádì, nínú ìpè tẹwà yẹn, nínú iṣẹ́ ìránṣẹ́ tẹwà yẹn, ẹ̀yin tí ẹ̀ ti ń wò wípé, ah, ṣọlọ́run rán mi ṣá? Ṣáwọn nǹkan tí mò ń là kọjá ìṣó yẹ kí n máa là kọjá ṣá? Ṣáwọn nǹkan tí mò ń rí ìṣó yẹ kí n máa rí ṣá? Ṣáwọn ìbápàdé tí mò ń bá pàdé ìṣó yẹ kí n máa bá pàdé ṣá? Ṣáwọn àwọn Gòláàtì tí mò ń kó lọ́nà ìṣó yẹ kí n máa kó wọn lọ́nà ṣá? Ṣáwọn Jẹ́ríkò tí mò ń kó lọ́nà nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yìí ṣó yẹ kí n máa kí wọn kó máa rí bẹ́ẹ̀ ṣá? À ó ti ń rẹ̀ yín nínú iṣẹ́ ìránṣẹ́, àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí, bọ̀dá, àǹtí, bóyá ẹ̀yin ń kàwé lọ́wọ́lọ́wọ́, bí ẹ wà láì institution lọ́wọ́lọ́wọ́, àbí ẹ fẹ́ wá institution, bí alẹ́nu ẹ̀kọ́ yín, ẹ ní àwọn àdójúkọ kan tàbí òmíràn, ẹ ní àwọn ìlàkọjá kan tàbí òmíràn. Olúwa rán mi láti sọ fún yín nínú ìgbéyàwó yín sà, bọ̀dá tó ń gbọ́ mi, nínú ìgbéyàwó yín, àǹtí ẹ̀ ń gbọ́ mi, nínú ìgbéyàwó yín, bí ẹ ní àdójúkọ tó lágbára láti ìdílé ọkọ àbí látọ̀dọ̀ ìyàwó, láti ìdílé ìyàwó àbí látọ̀dọ̀ ìyàwó, bí ìyàwó tiẹ̀ látọ̀dọ̀ ọkọ, ẹ̀yin tí wá ń wò ó ti wá ń sú yín, ó ti ń rẹ̀ yín, ẹ tí wò kó báwo láṣẹ ṣe, ẹ tí wò pọ̀nà wo la fẹ́ gbé gbà nínú iṣẹ́ yín. Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ ń là kọjá, àwọn nǹkan tí ẹ kò tiẹ̀ lè ṣàlàyé, àwọn nǹkan tí ẹ ò tiẹ̀ plan fún, àwọn làwọn nǹkan tí ẹ ń là kọjá nínú àwọn ìdáwọ́lé yín. Gbogbo àwọn ohun tẹ̀ ń dáwọ́lé, ẹ ní ìdojúkọ tó pọ̀, ẹ ní àwọn nǹkan tẹ̀ ń rí, àwọn nǹkan tó ń kó ìpòrúurú ọkàn bá yín ni, àwọn nǹkan tó ń já yín láyà ni lórí ọmọ. Ẹ̀ ń wò nígbà mi pé, ah, ṣó yẹ kọ́mọ yìí máa ṣe báyìí? Ọmọ yìí ṣèbó dójú ilẹ̀, ó rí bí nǹkan ṣe rí, ó yẹ kó yẹ nàún, ṣó yẹ kó máa ṣe báyìí? Lórí okòwò yín, okòwò yẹn ń fè ní kú, ó ń fọ̀la dìde. Olúwa rán mi sí ọ lórí ìpinnu yín. Ìpinnu yín mú ẹkún wá, ó mú ìjákulẹ̀ wá, ó mú ìpòrúurú ọkàn wá fún yín lógunlọ́gọ̀ ìgbà. Ah, Olúwa rán mi sí yín lórí àwọn ìlàkàkà yín. Ẹ̀yin náà ń wo àwọn ìlàkàkà yẹn, ẹ̀ ń wò pé, ah, ládùúgbò gbogbo bí mo ṣe ń làkàkà tó, aago 5 ni màá ti jí, ni màá ti múra, ni màá ti jáde. Àwọn tó ń tiẹ̀ wá lọ́bì kankan, wọ́n fẹ́ẹ́ lè bẹ́tà olúwẹ̀. Ẹ ti wá ń wò wípé báwo ni màá ti ṣe lórí ìgbé ayé yín. Ah, ẹ ń wò pé ṣé bó ṣe yẹ kí ìgbé ayé mi kó máa lọ nìyí? Ṣọ́nà tó yẹ kí n gbà ní? Ṣó yẹ kí n ṣébi tó yẹ kí n ṣì wà ní? Èèyàn kan béèrè lọ́ọ̀ mi láàárọ̀ yìí, ó ní ṣébi tó yẹ kí n ṣì wà nìyí ládùúgbò gbogbo bí mo ṣe ń làkàkà, ládùúgbò gbogbo bí mo ṣe ń sáré? Ṣù ó ti ń rẹ̀ yín sà, mọ́mì, ó ti ń rẹ̀ yín, àǹtí, ó ti ń rẹ̀ yín. Ọ̀rọ̀ ẹ̀yin gangan lọ̀rọ̀ Ọlọ́run yẹn jáde sí nínú ìwé Psalm 29 verse 11 wípé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ìlérí Ọlọ́run sí ọ nìyẹn o, wípé ní gbogbo ohun tó ń là kọjá yẹn, gbogbo ohun tó ń fún ọ ní ìpòrúurú ọkàn yẹn, gbogbo ohun tó ń bà ọ́ nínú jẹ́ yẹn, gbogbo ohun tó ń gbé ẹ lọ́kàn sókè yẹn, ibi tó ti rẹ̀ ọ́ sí yẹn, Olúwa nìkan ní agbára tí yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Òun náà ni yóò sì fi àlàáfíà tó dára, yóò sì fi bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ìlàkọjá tẹ̀ tiẹ̀ ń là kọjá, ohun tí ẹ̀ ń rí lójoojúmọ́, àwọn ohun tí ẹ̀ ń rí láyìíká àti àyídà, ẹ̀ ń wò wípé, ah, hey, ṣé kò máa kó rẹ̀wẹ̀, ó ń kó rẹ̀wẹ̀sì bá ọkàn yín. Àwọn ohun tí ẹ̀ ń gbọ́ lọ́tún lọ́sì, ẹlòmíì sọ pé, ah, bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí, ọjọ́ 3 ni mi ò fi jẹun. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí, ọjọ́ 3 ni mi ò fi sùn. Bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí, ọjọ́ 3 ni mo fi wà dáhùn tí mi tẹ̀ mọ̀ nǹkan tó yẹ kí n ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ní pé kí n sọ fún yín pé òun yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, òun yóò sì fi àlàáfíà, òun yóò sì fi bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah.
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 Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tún, tó ń ṣẹlẹ̀ lọ́sì, tó ń ṣẹlẹ̀ níwájú, tó ń ṣẹlẹ̀ lẹ́yìn, ẹ̀yin wò wípé bó ṣe yẹ kó rí nìyí, ṣọ́nà tó yẹ kó gbà ní, ṣé bá ṣe máa bá lọ nìyí? Ìlérí Ọlọ́run sí ọ nìyẹn sà. Dádì, nínú ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yín, ìlérí Ọlọ́run sí yín nìyẹn. Nínú ìgbéyàwó yín, ìlérí Ọlọ́run sí yín nìyẹn. Lórí gbogbo ìdáwọ́lé yín, ìlérí Ọlọ́run sí yín nìyẹn wípé òun fún ara òun, òun yóò fi agbára fún yín, òun yóò sì fi àlàáfíà, Òun yóò sì fi bùsí fún yín lórúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà fún yín, gbogbo ibi tó ti rẹ̀ yín, ẹ gba agbára.
Àmín.
Lára àtìlẹ́mì, ẹ gba agbára.
Àmín.
Mo ní lára àtìlẹ́mì, ẹ gba agbára.
Àmín.
Lórúkọ Jésù, ẹ gba agbára.
Àmín.
Gbogbo ibi tó ti rẹ̀ yín, tẹ́ ẹ ti sunkún, tẹ́ ẹ ti kún fún ìbànújẹ́, tẹ́ ẹ ti kún fún ìpòrúru ọkàn tí kò sẹ́ni tẹ́ ẹ lè ṣàlàyé fún mọ́, tó ti sú yín, lórúkọ Jésù, agbára Ọlọ́run alààyè lórúkọ Jésù kó wọnú ayé yín wá.
Àmín.
When I'm talking about this psalm, I'm talking about divine and supernatural power restoration. Mo ń sọ̀rọ̀ nípa dídá agbára padà látòkè wá. Kì í ṣe ipá ènìyàn kan ló máa dá padà, ọgbọ́n ènìyàn kan ló máa dá padà, òye ènìyàn kan ló máa dá padà, ìlàkàkà ènìyàn kan ló máa dá padà, bí kò ṣe wípé kí a bí ojú wolẹ̀ láti ọ̀run wá, kí a sì dá agbára náà padà sínú ayé ènìyàn. Ìtorí ẹ̀ lọ́rọ̀ Ọlọ́run ṣe sọ nínú Psalm 29 verse 11 pé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah.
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 Kì í ṣe agbára nìkan ni yóò, kì í ṣe agbára nìkan ló tún ṣèlérí o, kì í ṣe agbára nìkan, yóò tún fi àlàáfíà, yóò fi bù sí fún àwọn ènìyàn rẹ̀. Ọ̀rọ̀ onísàmù wí bẹ́ẹ̀ nítorí wípé èrè yẹpẹrẹ. Hallelujah.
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 Èrè yẹpẹrẹ, èrè hílàhílo àti èrè ìgbà díẹ̀ ní ìlàkàkà rẹ̀ mú wá ní gbogbo ìgbà. Èrè yẹpẹrẹ, èrè hílàhílo àti èrè ìgbà díẹ̀, òun ní ìlàkàkà rẹ̀ ló ń fi gbogbo ìgbà mú wá ní gbogbo ìgbà. Ìtorí ọ̀rọ̀ náà ṣe sọ wípé òun yóò fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Yẹn ni wípé bíbùsí tó máa bù sí fún ọ yìí, pẹ̀lú àlàáfíà tó péye ló máa fi bù sí fún ọ. Ìbùsí yẹn, ìrì tó fẹ́ sẹ̀ sí ayé rẹ yẹn, tó fẹ́ sẹ̀ sí iṣẹ́ rẹ yẹn, tó fẹ́ sẹ̀ sí ìgbéyàwó yẹn, yóò fi àlàáfíà tó lágbára, yóò fi bù sí fún ìrìn àjò rẹ. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run yóò rìn nínú ayé rẹ.
Àmín.
Mo ní ọwọ́ Ọlọ́run yóò rìn nínú ayé rẹ.
Àmín.
Ọwọ́ Ọlọ́run yóò rìn nínú ayé rẹ.
Àmín.
Mo wà nínú Psalm 28 verse 8. Psalm 28 verse 8. Gbọ́ nǹkan tó sọ o. Ó ní Olúwa ní agbára wọn, òun sì ní agbára ìgbàlà ẹni òróró rẹ̀. Olúwa ní agbára wọn, òun sì ní agbára ìgbàlà ẹni òróró rẹ̀. Mo wà ní Psalm 28 verse 8. Ó ní pé Olúwa ní agbára wọn, òun sì ní agbára ìgbàlà ẹni àmì òróró rẹ̀. Hallelujah.
Hallelujah.
Olúwa ní agbára wọn, kì í ṣe ènìyàn, kì í ṣe bàbá, kò ń ṣe ìyá, kì í ṣe ẹ̀gbọ́n, kì í ṣe àbúrò, kì í ṣe alábàágbé, kì í ṣe ọ̀gá níbi iṣẹ́, kì í ṣe pásítọ̀, kò ń ṣe wòlíì, kò ń ṣe àwọn àpọ́stélì, kì í ṣe gbogbo àwọn ibi ìsọjí tẹ̀ ń lọ yẹn. Olúwa sọ wípé òun ní agbára, òun sì ní agbára ìgbàlà àwọn ẹni àmì òróró rẹ̀. Lórúkọ Jésù, gbogbo ibi tó ti rẹ̀, gba agbára lónìí. Lórúkọ Jésù, gba agbára.
Àmín.
Mo ní àṣẹ ìsọjí agbára kó wọnú ayé rẹ lọ.
Àmín.
Ó yá, gba agbára.
Àmín.
Lórúkọ Jésù, gba agbára.
Àmín.
Gbogbo ibi tó rẹ̀ ẹ́, tó rẹ̀ lára àti lẹ́mìí, ẹlòmíì, ẹni tó ń gbàdúrà wákàtí kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lè gbàdúrà 5 minutes. Ẹni tó lè fi wákàtí 2 ka ọ̀rọ̀ Ọlọ́run, tó lè ṣàṣàrò nínú lára àti lẹ́mìí nínú ọ̀rọ̀ Ọlọ́run, kò lè ṣe bẹ́ẹ̀ mọ́ nítorí pé ó ti rẹ̀ wọ́n, ó sì ti sú wọn. Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo ibi tó ti rẹ̀ ẹ́ lára àti lẹ́mìí, tó ti sú ọ, tọ́gbọ̀n rẹ ti pin, tí òye rẹ ti pin, tí ipá rẹ ti pin, tí ò mọ ohun tó kàn mọ́, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run alààyè, agbára rẹ̀ kó wọnú ayé rẹ lónìí.
Àmín.
Mo ní agbára rẹ̀ kó wọnú ayé rẹ.
Àmín.
Agbára ìdáǹdè rẹ̀ kó wọnú ayé rẹ.
Àmín.
Ètò oníhìnrere Síónì ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Great 101.1 FM ní Sọmọrin ní Stainless ní Abẹ́òkúta. À ń padà bọ̀. Ẹ ṣe púpọ̀ ìpè wà pẹ̀lú wa lórí ètò ìtòní lórúkọ Jésù Kristi.
Tó bá dìmọ̀ sómi.
Great Radio.
101.1, ìròyìn ayọ̀.
Wá pàdé Olùgbàlà níwájú ìtẹ́ tó kún fún àánú àtòrí ọ̀fẹ́. Cherubim and Seraphim Movement Church, Ayọ̀ ní o, Efata City, Ogun District Branch ló ń pè ọ́ láti wá jogún nínú àṣẹ ńlá tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Níbi ìsìn àti ìpàdé àdúrà ọlọ́sẹ̀ọ̀sẹ̀ àtolóṣooṣù wa. Gbogbo ọjọ́ Wednesday ní ìsìn sílò fún gbogbo ẹni tó ń wojú Olúwa fún ohun rere gbogbo. Bẹ̀rẹ̀ ní aago 10 òwúrọ̀ sí 12 ọ̀sán. Ẹ̀kọ́ ọjọ́ ìsinmi Sunday school máa ń bẹ̀rẹ̀ ní aago 8 sí 9 òwúrọ̀. Ìsìndúpẹ́ ọjọ́ ìsinmi Sunday service yóò tẹ̀lé ní aago 9 òwúrọ̀ sí aago 1 ọ̀sán. Breakfast with Jesus ní gbogbo ọjọ́ Saturday kejì nínú oṣù ní aago 7 sí 9 òwúrọ̀. Orin ìyìn tí fa ìwàláàyè Ọlọ́run sọ̀kalẹ̀, àdúrà ìdáǹdè pẹ̀lú ọ̀rọ̀ Olúwa tó kún fún ìgbàlà lábẹ́.
Ìṣàkóso Ẹ̀mí Mímọ́ ni Olúwa yóò fi bá ayé rẹ pàdé. C&S Movement Church, Ayọ̀ ní o, Efata City, tó wà ní Aro Railway Quarters, opposite Mito Age House, Olómore, Ìtaòsìn, Abẹ́òkúta, Ogun State. Prophet Raphael Ọláìdí Òkúnẹ́yẹ, leader in charge. Fún àdúrà àti ìgbaniníyànjú, ẹ pè 07031920632. Wá, ọba aláṣẹ pé ń dúró dè ọ́, ayọ̀ ní o.
Ọkàn aláàárẹ̀ wá sinmi láyà Jésù.
Bẹ́ẹ̀ni, ìpín ńlá ni èyí sí ọ fún ìjọsìn orúkọ mímọ́ Ọlọ́run alààyè láàárín àwọn olùsìn tòótọ́ tí ògo mímọ́ rẹ̀ ń tàn. Nínú ìjọ The Eternal Sacred Order of C&S Church, Ògo Ẹ̀rí Tàn, Onítẹ̀síwájú International, Ògénò, Tèmídire District Headquarters.
Ọjọ́ Monday ní aago 9 òwúrọ̀, ìsìn àwọn aláboyún àtàwọn tó wojú Olúwa.
Ìṣòro àwọn àfàdúrà jagun ní ọjọ́ Tuesday ní aago 11 alẹ́.
Ìsìn àwọn wòlíì àti Ṣílò ní ọjọ́ Wednesday ní aago 9 òwúrọ̀.
Gbogbo Friday àkọ́kọ́ nínú oṣù ní ìṣòro alágbára ní aago 11 alẹ́.
Sunday school ní ọjọ́ ìsinmi ní aago 8 òwúrọ̀. Ìsìn ìdúpẹ́ ọjọ́ ìsinmi, Sunday service, yóò bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀.
Ó yá, múra ká lọ jọ́sìn fún Olúwa nínú ìjọ The Eternal Sacred Order of C&S Church, Ògo Ẹ̀rí Tàn, Onítẹ̀síwájú International, Ògénò, Tèmídire District Headquarters, 18 Salima Sọgbẹ̀sán Avenue, opposite Crown Royal, Abiola Way, Abẹ́òkúta.
Wòlíì Dámilá Stephen Adékúnlé JP, Bàbá Ògo, ni Olúwa ń lò fún iṣẹ́ mímọ́ rẹ̀ níbẹ̀.
08033533002. Kó àníyàn rẹ tọ̀ Jésù Olùgbàlà wá. Kò sóhun tí ipá rẹ lè ṣe láìsí ìdásí àtòkè wá.
Jésù lolúwa.
Great Radio 101.1, ìròyìn ayọ̀.
Ìtùnú fún Jerusalem. Sọ fún pé.
Ẹ káàbọ̀ padà sórí ètò Oníhìnrere Síónì láti iléeṣẹ́ Great 101.1 FM ní Stainless ní Ṣómọ̀rin ní Ọbántòkù ní Abẹ́òkúta. Mo gbàdúrà fún ọ bó o ti wà pẹ̀lú wa lórí ètò tòní. Ìdáǹdè Ọlọ́run tó dájú, àánú látòrí òkè, látòrí igi Calvary, lórúkọ Jésù, kó darapọ̀ mọ́ ayé rẹ̀. Ọ̀rọ̀ tí Olúwa ṣípayá fún wa lórí ètò tòní, òun ló wà ní Psalm 29 verse 11, tó wí pé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ó ti rí ogunlọ́gọ̀ ènìyàn, ipá àwọn ènìyàn ti pin, ọgbọ́n àwọn ènìyàn ò lè ṣe nǹkan kan mọ́, àwọn ènìyàn ti làkàkà. Mo sọ lẹ́ẹ̀kan wípé èrè ìgbà díẹ̀, èrè yẹpẹrẹ, èrè hílàhílo ní ìlàkàkà rẹ ní gbogbo ìgbà mú wá. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe sọ wípé òun yóò fi agbára fún àwọn ènìyàn òun, òun yóò sì fi àlàáfíà tó lágbára bù sí fún àwọn ènìyàn òun. Lórúkọ Jésù, àṣẹ ìbísí àti ìrẹ̀sí lára àtìlẹ́mìí, lórúkọ Jésù, ó yá, gbà á.
Àmín.
Mo ní lórúkọ Jésù, gbà á.
Àmín.
Lórúkọ Jésù, gbà á.
Àmín.
Lójú oorun, gbà á.
Àmín.
Níbi iṣẹ́ rẹ, gbà á.
Àmín.
Lórí ìgbéyàwó rẹ, gbà á.
Àmín.
Lórí àwọn ọmọ rẹ, gbà á.
Àmín.
Àṣẹ ìbísí àti ìrẹ̀sí látòkè wá, lórúkọ Jésù, lórí gbogbo ìdáwọ́lé rẹ, gbà á.
Àmín.
Ìlérí Ọlọ́run nìyẹn wípé òun yóò fi agbára fún àwọn ènìyàn tòun, òun yóò sì fi àlàáfíà bù sí fún wọn. Ará nínú Olúwa, klọ́ọ̀sì wà níbẹ̀ o. Ṣé ènìyàn Ọlọ́run ni ọ́? Ṣé ènìyàn Ọlọ́run ni ọ́? Gbogbo ìrìn àjò rẹ nínú ayé yìí, ṣé ènìyàn Ọlọ́run ni ẹ́? Àdójúkọ rẹ ti mú ọ lọ síbi tí kò yẹ kó o lọ. Ó ti mú ọ tójú bọ̀ tí ò yẹ kó o tójú bọ̀. Wọ́n ti mú ẹ lọ sọ́dọ̀ ẹni tí ò yẹ kó mú ọ lọ, nítorí wípé o fẹ́ kí ìṣòro ohun tó ń là kọjá yẹn, o fẹ́ tètè bọ́ níbẹ̀. Ó ti ń jẹ ní pẹpẹ òkùnkùn. Wọ́n ti ń fún ẹ láwọn kankan pé kó máa lọ lò. Wọ́n ti ń fún ẹ pé nǹkan kan mọ́ ẹ̀kọ́, pé nǹkan kan mọ́ gì, pé nǹkan kan mọ́ drinks kankan, pé nǹkan kan mọ́ nǹkan kan. Tó bá ti lò, wàá rí pé ọmọ tó ń wá yẹn kí á ló máa bọ́ sí eléyìí. Tó bá ti lò, ó máa jẹ eléyìí mẹ́bà ni, ó máa jẹ eléyìí mọ́ àmàlà ni, ó máa jẹ eléyìí mọ́ ìrẹsì ni. Tó bá ti lò, nǹkan tó fẹ́ yẹn, wàá rí pé iṣẹ́ ìránṣẹ́ rẹ kí á ló máa ṣe kí ni, ló máa gbèrú. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé agbára kò sí lọ́wọ́ àwọn o, ọwọ́ òun Ọlọ́run alààyè ní gbogbo agbára wà. O ti fi Ọlọ́run sílẹ̀, o tẹ̀lé Ọlọ́run mọ́, o ké pe Ọlọ́run mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run sì wí pé gbogbo ẹni tó bá ké pe orúkọ Olúwa, òun la ó ṣe kíni, òun la ó gbàlà. Ìfẹ́kùfẹ́ ara rẹ ló ń tẹ̀lé kiri. Ó ti tọ́, kò sí mọ́, bó ti gbà ló kù. Ẹ ó ti tọ́. Ah, wọ́n ní kíní bó ṣe yẹ kórí kọ́ ni. Ah, wọ́n ní bó ti tọ́ kò sí mọ́ o. Ah, ẹjọ́ tó Ọlọ́run, bó ṣe gbà ló kù o. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé òun lòun máa fagbára fún àwọn ènìyàn tòun, òun yóò sì fi àlàáfíà bù sí fún wọn. Kò ń ṣe ọgbọ́n ènìyàn, kì í ṣe ìmọ̀ ènìyàn, kò ń ṣe òye ènìyàn, òun ni yóò fi agbára fún wọn ní irú àkókò tí ayé wà yìí. Jẹ́ kí n ṣípayá nǹkan kan fún ọ. Àwọn nǹkan mẹ́rin kan wà tó gbọ́dọ̀ tẹ̀lé bí o bá fẹ́ kú sínú ìdánwò ní irú ayé àkókò yìí, tí o bá fẹ́ kú lára, tí o sì fẹ́ kú lẹ́mìí ní irú ayé àkókò yìí, tí o sì fẹ́ bá ogun lọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run alààyè. Nǹkan mẹ́rin kan wà tó o gbọ́dọ̀ tẹ̀lé dáadáa, tó o gbọ́dọ̀ ṣe àwárí rẹ̀, o gbọ́dọ̀ wá. Onísàmù náà ló kéde rẹ̀ o, òun ló ṣàwárí gbogbo rẹ̀ nínú Ọlọ́run ọ̀gá ògo. Mo wà nínú ìwé Psalm orí 4, ìwé Psalm orí 4, ẹsẹ̀ Kẹrin sí ìkarùn-ún, nǹkan mẹ́rin tó o gbọ́dọ̀ ṣe bó o bá wà nínú ìdánwò nínú ayé yìí, tí o sì fẹ́ kí Ọlọ́run kó fi agbára fún ọ, tí o sì fẹ́ kú sínú ìdánwò yẹn, tó o fẹ́ kú sínú nǹkan tó ń là kọjá yẹn, tó o fẹ́ tẹ̀lé ayé, tó o fẹ́ jẹ́ ní pẹpẹ òkùnkùn, tó o fẹ́ tẹ̀lé bó ti tọ́, tó o fẹ́ ṣe bó ṣe gbà. Gbọ́ nǹkan tí onísàmù sọ, Psalm 4 verse 4. Ó ní, ẹ dúró nínú ẹ̀rù, ẹ má sì ṣe ṣẹ̀, ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹní yín, ẹ̀rù kí ẹ sì dúró jẹ́, ẹ rú ẹbọ òdodo, kí ẹ sì gbẹ́kẹ̀yìn lé Olúwa. Hallelujah.
Hallelujah.
Ẹ dúró nínú ẹ̀rù, ẹ má sì ṣe ṣẹ̀, ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹní yín, kí ẹ sì dúró jẹ́, ẹ rú ẹbọ òdodo, kí ẹ sì gbẹ́kẹ̀yìn lé Olúwa. Hallelujah.
Hallelujah.
Ìyẹn ni wípé tó o bá ń la ìṣòro kọjá, tó o bá ń la àdójúkọ kọjá, tó bá rẹ̀ ẹ́, tí ipá rẹ̀ pin, àkọ́kọ́, dúró nínú ẹ̀rù. Mi ò sọ pé kò dúró nínú ìjáyà o, dúró nínú ẹ̀rù Olúwa. Bẹ̀rù wípé Ọlọ́run wà. Má lọ bá wọn ṣe nǹkan tí ò yẹ kó o ṣe. Dúró nínú ẹ̀rù. Ẹ̀rù Olúwa ni, kì í ṣe ìjáyà là ń sọ nípa rẹ̀. Dúró nínú ẹ̀rù, ẹ̀rù Olúwa, má sì ṣe ṣẹ̀. Má lọ tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó o tọwọ́ bọ̀. Má sọ̀rọ̀ tí kò dá sí Ọlọ́run. Má sọ̀rọ̀ tí kò yẹ. Má jẹ́ kó ọ̀rọ̀ àbùkù kó tẹnu rẹ jáde ní pé, ah, mi mọ̀ pé ṣọ́lọ́run tiẹ̀ wà ṣá, ṣọ́lọ́run wà ṣá, ẹ̀ gbogbo wàhálà tí mo ti ṣe, gbogbo pẹ̀lú gbogbo àdójúkọ mi lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yìí, ṣọ́lọ́run tiẹ̀ pè mí ṣá, ṣọ́lọ́run rán mi ṣá, Ọlọ́run kò dẹ̀ yẹ kó ṣe báyìí o. Ah, ìwọ dẹ̀ ló pè mí o, ìwọ dẹ̀ ló rán mi o. Má sì ṣe ṣẹ̀. Ó ní ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹní yín. That is, you have to pray. You have to pray. O ní láti gbàdúrà, o ní láti kún fún, o ní láti bá ọkàn rẹ sùn. You have to meditate and pray ní gbogbo ìgbà. Ẹ rú ẹbọ òdodo. Gbogbo ohun tó o bá ń ṣe gbọ́dọ̀ jẹ́ ti òdodo. Gbogbo ohun tó o bá ń ṣe ní àkókò yẹn, ó gbọ́dọ̀ gbé òdodo dání, nítorí pé òdodo ní ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ̀ṣẹ̀ sì ní ẹ̀gàn orílẹ̀-èdè. Òdodo yẹn ló máa gbé ọ lékè nígbà tí o bá ń la ìṣòro ìkọjá. Ẹ gbẹ́kẹ̀yìn lé Olúwa, fi gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ lé Olúwa. Ó sì gbọ́dọ̀ dúró jẹ́. Kì í ṣe pé kó máa sá káàkiri ọ̀dọ̀ wòlíì kìíní kan. Tó bá wọlé fóònù ẹlòmíì, nọ́mbà wòlíì tó wà ń bẹ́ ó tó 200. Wòlíì orí òkè tarúkú ti Jésù, wòlíì Jésù wà. Àwa ń wá Jésù kiri bí ẹni pé Jésù sọnù. Kò sì sọnù. Ó wà nítòsí rẹ, ó wà nínú ilé rẹ, ó wà pẹ̀lú rẹ, ó rí ohun tó ń ṣe tó pé gbangba ní ojú rẹ. Ọlọ́run sí ohun gbogbo tí à ń ṣe tọ̀sán tòru bákan náà ni ní ojú rẹ̀. Olúwa, ara nínú Olúwa, mo máa parí rẹ̀ báyìí. Mo wà nínú ìwé Isaiah chapter 40 verse 29. Jẹ́ kí n parí rẹ̀ báyìí. Ìwé Isaiah chapter 40 verse 29, ibẹ̀ ni mo wà báyìí, ibẹ̀ ni mo máa parí rẹ̀ sí. Ó ń fi agbára fún àwọn aláàárẹ̀, ó sì fi agbára kún àwọn tí kò ní ipá. Hallelujah.
Hallelujah.
Ìyẹn ní pé àwọn kan wà, wọ́n ní agbára nígbà kan rí, ó ti rẹ̀ wọ́n, ó fi agbára fún wọn. Ìyẹn àwọn yẹn ti ní agbára nígbà kan rí o, ṣùgbọ́n ó ti rẹ̀ wọ́n, ṣùgbọ́n ó fi agbára fún wọn. Ó sì tún fi agbára fún àwọn tí kò ní ipá. Àwọn kan wà, àwọn ò tiẹ̀ ní rí, wọn ò ní rárá. Ó fi agbára fún àwọn aláàárẹ̀, ó sì fi agbára kún àwọn tí kò ní ipá. Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò sì tilẹ̀ ṣubú pátápátá. 31 sọ pé ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Wọ́n fi ìyẹ́ gun òkè bí idì, wọ́n sáré, kì yóò rẹ̀ wọ́n, wọ́n rìn, àárẹ̀ kì yóò mú wọn. Hallelujah.
Hallelujah.
Ìlérí Ọlọ́run ọ̀gá ògo nìyẹn sí ọ wípé ó ti rẹ̀ ọ́, ohun tó ń gbọ́ ti jẹ́ kó sú ọ, ìlépa rẹ, àwọn nǹkan tó ń rí ti jẹ́ kó sú ọ, lórí ìgbéyàwó yẹn ó ti ń sú ọ, lórí ìpè yẹn ó ti ń sú ọ, lórí iṣẹ́ ìránṣẹ́ yẹn ó ti ń sú ọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó ń rán mi láti kéde rẹ̀ sí etí rẹ ní Psalm 29 verse 11 wípé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò sì fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Mo gbàdúrà fún ọ, ẹ̀mí àlàáfíà kó darapọ̀ mọ́ ayé rẹ.
Àmín.
Ẹ̀mí agbára látòkè wá kó darapọ̀ mọ́ ayé rẹ.
Àmín.
Ẹ̀mí gbogbo ibi tó ti rẹ̀ ọ́ nínú ètò ìṣúná, gbogbo ibi tó ti rẹ̀ ọ́ nínú ìpè, gbogbo ibi tó ti rẹ̀ ọ́ nínú iṣẹ́ ìránṣẹ́, gbogbo ibi tó ti rẹ̀ ìgbéyàwó rẹ, gbogbo ibi tó ti rẹ̀ ìlàkàkà rẹ lára àti lẹ́mìí, lórúkọ Jésù, ẹ̀mí agbára Ọlọ́run ọ̀gá ògo, lórúkọ Jésù, kó darapọ̀ mọ́ ayé rẹ.
Àmín.
À ń padà bọ̀ ní ìpele àdúrà. Ètò yín Ìrere Síónì náà ló ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. À ń padà bọ̀.
Ìmọ́lẹ̀ ayé, Kérúbù Séráfù, ìlú tí a tẹ̀ sí òkè, báwo ni yóò ti ṣe farasin? Jẹ́ ká ṣiṣẹ́
Ẹ káàbọ̀ padà. Ibikíbi tó o bá wà, gbé ọwọ́ rẹ lé orí rẹ tàbí kó gbé ọwọ́ rẹ lé àyà rẹ. Ọwọ́ ọ̀tún ni kó o lò, nítorí pé ọwọ́ ọ̀tún Olúwa ń ṣiṣẹ́ agbára, ọwọ́ ọ̀tún Olúwa ni a sì gbéga. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, ó ti rẹ̀ mí, fi agbára rẹ fi gbé mi ró ní irú ayé àkókò báyìí. Àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, ó ti rẹ̀ mí, fi agbára rẹ gbé mi ró, fi ọwọ́ agbára rẹ gbé mi ró. Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí. Àwọn nǹkan tí mo rí ti jẹ́ kó rẹ̀ mí, àwọn nǹkan tí mo ń gbọ́ ti jẹ́ kó rẹ̀ mí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́tùn lósì ti jẹ́ kó rẹ̀ mí. Fi àṣẹ rẹ gbé mi ró, fi ọwọ́ agbára rẹ gbé mi ró, fi àṣẹ rẹ gbé mi ró, fi ọwọ́ agbára rẹ gbé mi ró. Ẹ̀mí agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wọnú ayé mi. Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ ìdáwọ́lé mi, ó ti rẹ̀ ìlàkàkà mi, ó ti rẹ̀ ọgbọ́n mi, ó ti rẹ̀ ìmọ̀ mi, ó ti rẹ̀ òye mi. Fi ọwọ́ agbára rẹ gbé mi ró. Jésù Olúwa wa. Gbọ́, jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run wa gbé yín ga fún ọ̀rọ̀ ìlérí tẹ́ ẹ rán jáde wípé yín ni ẹ ó fi agbára fún àwọn ènìyàn yín, ẹ ó sì fi àlàáfíà bùsí fáwọn èèyàn yín. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ibi tó ti ń gbọ́ mi, gbogbo ibi tó ti ń wò mí, ẹ̀mí agbára Ọlọ́run ọ̀gá ògo tó sọ wípé ó parí lórí igi àgbélébù, lórúkọ Jésù, kó dàpọ̀ mọ́ ayé rẹ̀. Gbogbo ibi tó ti rẹ̀ ọ́, tó ti ń sunkún, ó ti rẹ̀, ó ti ń banújẹ́, ó rẹ̀, kò sẹ́ni tó lè ṣàlàyé ọ̀rọ̀ rẹ fún, ṣùgbọ́n àánú Ọlọ́run alààyè rán mi láti pàṣẹ jáde lónìí wípé ẹ̀mí agbára Ọlọ́run kó darapọ̀ mọ́ ayé rẹ. Kò sí ẹkún mọ́ fún ọ, kò sí ìbànújẹ́ mọ́ fún ọ. Gbogbo gbèsè tó jẹ tó mọ́ sunkún àsunrìn, onísàmù sọ pé ojú mi dògbó tán nítorí ẹkún mi lọ́sàn àti ní òru. Lórúkọ Jésù, ẹ̀mí agbára Ọlọ́run alààyè ó yá kó fún ọ ní agbára. Gbogbo ẹ̀yin ẹni ìpè tẹ́ ẹ ti padà, ẹ ò lè ka ọ̀rọ̀ Ọlọ́run mọ́, ẹ ò lè gbàdúrà mọ́, àwọn ìyàwó níyàwó lẹ̀ ń lé kiri, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run alààyè kó dá yín padà sójú ọ̀nà. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run alààyè kó dá yín padà sójú ọ̀nà. Ẹ̀yin ẹni ìpè tí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run ò lè tọwọ́ yín ṣẹ̀ mọ́, tẹ̀ ń wá agbára òkùnkùn kiri, agbára ẹ̀mí mọ́ ó yá kó dípò rẹ̀. Ọ̀sẹ̀ yóò jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ fún ọ. Wàá láyọ̀, wàá rí ìdùnnú, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí. Ọfà ikú ó jáde lára rẹ o, ọfà ìsàn ó jáde lára rẹ. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo yóò gbé ọ ró, wàá ní ẹ̀rí ayọ̀ ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa lónìí àti àánú tá a rí gbà lórí ètò oníyìnrere Síónì lórí ìkànnì Great 101.1 FM ní Stainless ní Sòmọ́rin ní Ọbántòkò ní Abẹ́òkúta. A dúpẹ́ fún àánú tá a rí gbà. Ọlá Ọlábùsí àjọ wà ní bíbá lórí ètò oníyìnrere Síónì lónìí. Alàgbà Enoch ní ọlọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n ń gbé lọ sílẹ̀, tí wọ́n ń gbé sókè. Tẹ́ bá ní ohun kan tàbí òmíràn láti gbé mi atọ́kùn oníyìnrere Síónì sọ, ẹ ní àǹfààní láti pè mí sórí nọ́mbà yìí lẹ́yìn ètò: 08165537283, 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pè mí sí. Call àti WhatsApp nìyẹn. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà ní kọ̀tún, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹtún ọ̀nà Olúwa ṣe. A ó fàyọ̀ pàdé lórí ètò oníyìnrere Síónì lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run ọ̀gá ògo. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ò tún pàdé, ẹ wà lálàáfíà lórúkọ Jésù.